Welcome back to Chokitable Media. I want us to speak about a post that went viral precisely on the 17th of July last month. It went around, it moved around so quickly that at the end of the day, you have more than 200,000, 300,000 people that have watched this post that went viral. What post am I talking about? It was a post published by an account named Oluyede TD Esquire, who described himself as a human rights lawyer, and he has a lot of followers as well. So this post got on X, and people thought that this post being reposted, and people thought this news is actually a current news out of that particular period, not knowing that this post wasn't actually new. I have the post here and I would like you to listen to the post. Actually, it was delivered in Yoruba by the speaker. So, apology for those people who are not a Yoruba speaker. What am I talking about? I'm talking about a fraud perpetrated by three Nigerians in the state of Mississippi in the US. And the court found those three guys, three Nigerians, guilty for committing the offenses charged by the court. It was actually a heavy sentence. So, Nigerians jailed for 235 years by the US in 2024, but not in 2024. The case actually happened in 2017, not in 2024. So we should be careful about what we post. There's nothing wrong in posting a reminder or bringing up a reminder of incident that have gone past for people to be reminded to learn more about it. Bringing it up as a fresh case is what is misleading. So, what is it actually all about? It is about three guys from Nigeria named Oladimeji Seun Ayelotan, 30, Razak Aderoju Rahim, 31, and Femi Alexander Mewase, 45. This name I mentioned sounded Yoruba from the western part of Nigeria. So, what were their crimes? Their crimes ranges from identity theft, wire fraud, or credit card fraud, and theft of government properties. In a statement from the court, it says the 30-year-old Oladimeji Seun Ayelotan, 31, Razak Aderoju, 45, and Femi Alexander were sentenced to 95, 115, and 25 years in jail, respectively. The press release explained how the men had been extradited from South Africa to Southern District of Mississippi in July 2015 and sentenced in early 2017 for the role in a large-scale international fraud network. The case went on for 3 weeks in 2017, and the jury found each defendant guilty of offenses involving mail fraud, wire fraud, identity fraud, credit card fraud, and theft of government property. Ayelotan and Rahim were also found guilty of conspiracies to commit bank fraud and money laundering. So, as at the period, a total of 21 defendants was charged in this case, 12 of whom pleaded guilty to the charge related to conspiracy. 11 out of them were sentenced. One of the leaders of the conspiracy, Teslim Olanrewaju Kiriji, 30, of Nigeria, was previously sentenced to 20 years imprisonment, the statement from the court added. However, I wouldn't want to take your time. I want you to listen to the full report or to the opinion of this presenter presenting what actually happened. You can also find out more and read more about this. My reason of bringing this back up to you or to us is to let us listen and learn, so that wherever you are, be you Nigerian or be you non-Nigerian, let us be good. Let us put up a good moral character and let us support the country where we are living, our host country. Do our best not to destroy your host. Committing all this fraud, all this Yahoo Yahoo fraud, is actually not impressive. So since 2017, the case was hard, and these guys have been in prison since then. So the case is not a fresh case. Let us beware, let us be careful not to spoil the name of our country and not to spoil our own names as well. Let us listen together. Thank you. This is Chokitable Media.
Tó bá lọ ṣe tágbára ẹ̀ ò ká, tọwọ́ pálábá bá ségi, wọn á níta ló rán níṣẹ́. Do your best and leave the rest. Ṣe rí eléyìí tí mo fẹ́ sọ yìí, màá gbìyànjú pé Yorùbá pọ́nbélé òun ni mo fi sọ gbogbo ẹ̀ tán, because ó wà very very sensitive, ṣó ti yẹn sìn. So ṣùgbọ́n láti lè fi jẹ́ káyìn èèyàn kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn wa. Ìròyìn kan ṣẹlẹ̀ lájọ́ bíi mélòó kan, ó ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀, ní State of Mississippi ló ti ṣẹlẹ̀ ní United States. Àwọn ọmọ ìlú wa mẹ́ta, ó tún wá jẹ́ àwọn ọmọ Yorùbá mẹ́ta ni wọ́n rán lọ lé ẹ̀wọ̀n. Ṣẹ̀rí tá a bá ń sọ eléyìí, a fi ń caution ara wa ni, a dẹ̀ fi ń dára wa lẹ́kọ̀ọ́. Kò sẹ́ni tí ò lè ṣe yàfùnyàfùn o, kò sẹ́ni tí ò lè ṣe yàfùnyàfùn. Ó dé ìlú òyìnbó tàdé ìlú òyìnbó láàrin ọjọ́ mélòó, ó fẹ́ kọ́lé 1 million sílẹ̀, 1 billion sílẹ̀ kí ó fẹ́ ralẹ̀ sí Banana Island. Sùúrù mà ní àtẹ̀yìntẹ̀ wà ńlé náà tẹ́ ń tí wọ́n ní tẹ́ ń tí wọ́n gbọ̀ngbọ̀n. Ẹlòmíà lọ tọwọ́ bọ̀ nǹkan tí yóò jẹ́ kó tọwọ́ bọ̀. Ó ti ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ má ìwọ tó eléyìí, àǹfààní eléyìí ó máa jẹ́ àǹfààní fún ìwọ tó wà nílùú òyìnbó àti ìwọ tó wà, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ má lé, ẹ bá lẹ́gbọ́n lu òyìnbó, àbábúrò lu òyìnbó, àbọ́mọ́ lu òyìnbó, ẹ má lé wọn nílẹ̀kulè. Ntágbára wọn ò ká, ẹ má máa demand lọ́wọ́ wọn. Ẹ gbàgbé báwọn náà, àwọn náà ní ara wọn láti tọ́jú, àwọn náà lẹ́bí, wọ́n níyàwó, wọ́n lọ́kọ, wọ́n ní àwọn ọmọ. Ẹ má demand nǹkan tó bá ju agbára wọn lọ lọ́wọ́ wọn. Ẹ̀kejì ń bẹ̀, wọ́n tó wà nílùú òyìnbó, má torí pé lágbájá kan ń ṣe kinní kan, torí pé kinní kan ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo, kó lọ ṣe tọ́wọ́ ẹ̀ tó ju agbára ẹ lọ. Tó bá ti fà á, ibi tí àwọn mẹ́ta yìí máa end up sí, ibẹ̀ ni wọ́n náà ń lọ o. Eléyìí ó jẹ́ ìròyìn yìí, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu púpọ̀ jù. Ó tún wá jẹ́ àwọn ọmọ Yorùbá mẹ́ta. Tẹ́lẹ̀, àwọn ọmọ Yíbò làwọn máa ń gbọ́ pé wọ́n máa ń ṣe gbá, máa ń ṣàwo, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n. Ọládìméjì, ẹ̀rí fọ́tò wọn, òun ló wà nísàlẹ̀ yẹn o. Ọládìméjì Ṣeun Ayé lóòótọ́, ọmọ ọdún 30 ọdún ni, ọmọ 30 ọdún, ọmọ 30 ọdún ni.
Wọ́n fún ní ẹ̀wọ̀n 95 years lọ́fun o. Eléyìí tó wà láàárín méjì yẹn ní Rasaq Adérọ́jú Rahim, 31 years ní ẹ̀wọ̀n tó tiẹ̀ fóun ní agbára, ẹ̀wọ̀n 115, ọdún 115, 115 years lọ́ní kò lọ lónú lé o. Ẹ̀kẹta ní Fẹ́mi Alexandra. Fẹ́mi Alexander, ọmọ ọdún 45 years ni òun ló dàgbò fẹ́ẹ́ dàgbà jù nínú wọn. Ẹ̀wọ̀n 25 years lọ fún òun. Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn náà máa kúrò ní Nàìjíríà gẹ́gẹ́ bá ṣe wọ́n kúrò páwọn ń lọ ìlú òyìnbó mà ní. Wọ́n gbéra, wọ́n ń lọ sí ìlú òyìnbó. Ìlú Amẹ́ríkà ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní Mississippi, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Lọ́wọ́ pálábá wọn ti ségi, wọ́n ti ń ṣe tipẹ́. Àwọn tá à ń wí nìyẹn o. Mo fẹ́ lọ agbo Wàsíù Àyìndé, mo fẹ́ lọ show, mo fẹ́ lọ náwó kán mọ̀. Nígbà tí wàhálà bá dé, gbogbo àwọn wèrè tẹ̀ ń náwó fún yìí, wọ́n ò lè wá gbà yín, àwọn ò lè wá gbà yín, àwọn kan ń gbà lọ́wọ́ yín ni. Tí wàhálà bá ti dé, ó ti dé nìyẹn. Òun lélẹ́yìn láti ìwọnú ilé báyìí sí ṣọ́fẹ́ báyìí ń ṣọdún bíi 5 nú ẹ̀ báyìí. Ẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọwọ́ pálábá wọn ségi. Kí ni nǹkan tí wọ́n ṣe? Ẹ̀sùn bíi mẹ́fà ni wọ́n kà lé wọn lọ́wọ́ o. Eléyìí tún máa jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn tẹ́ wà Nàìjíríà náà, tẹ́ máa ra coins nínú TikTok. Àwọn kan ń ta coin lórí orí TikTok, wọ́n ń ta fún wa lówó pọ́nbélé, wọ́n dín owó ẹ̀kú. Ǹjẹ́ yìí mọ̀ pé ike oníke, credit card ló ń pè ní ike, ike oníke lọ́nà ń wọ́ nílùú òyìnbó lọ́ ṣe ń ta lówó pọ̀ ń tọ́ fẹ́yìn nílé lẹ́ẹ̀ra ní 15, ẹ̀ẹ́ra 17, 2,000, tínú yín dùn tẹ̀rù bẹ́ẹ̀ ra kọ́kọ́. Owó olówó lẹ̀ ó lé olólè lọ́jà fún yín. Owó olówó lọ́lọ́ jí lọ́ fi ra gbóntọ́rà tó ń tà fún wọn lọ́pọ̀ lọ́pọ̀ yẹn. Iyekíye tó bá wù kán tà á, èrè ní gbogbo ẹ̀ jẹ́ fún wọn. Ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ àkọ́kọ́ ń bẹ̀, á mi mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá ẹ̀ tí a ní gbọ́, mọ̀má tètè sọ pápápá: mail fraud. Ẹ̀kejì ń bẹ̀, wire fraud. Ẹ̀kẹta, identity theft. Ẹ̀kẹrin, eléyìí ló tún kọ̀ wọ́, credit card fraud. Wọ́n tún ṣe débi pé ẹ̀ka àrùn, wọ́n tún ṣe débi pé theft of government property, wọ́n tún ja ìjọba ní olè.
Ẹ ṣeun tí ẹ̀ ń wò wá.
Ṣẹ́gbẹ́ àyà kó àwọn ọmọdé àyà kò wọn o.
Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Ẹ bá wa nífẹ̀ẹ́ videos wa.
Láwọn ọmọ kéékèèké, ọmọ thirty one years, 30 years, èyí tó dàgbà jù ní wọn ní 45 years.
Ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn míì kí wọ́n fi lè kọ́gbọ́n. Ẹ fi notification button yín náà, ẹ bá wa tàn sílẹ̀.
Àdàgbàjẹ́rà òfù.
Lẹ́yìn wá eléyìí, a ó máa rí àwọn fídíò míì látọ̀dọ̀ wa eléyìí tí ó máa ṣe gbogbo wa ní àǹfààní.
Àdàgbàjẹ́rà òfù. Ẹ wá wo ohun tó wọ́n ṣe, àyà kò wọ́n. Ká máa wọ́ owó olówó, ká máa jalè, wọ́n fẹ́ là lóòjọ́.
Media náà ni ẹ̀ ń wò yìí ní àsìkò yìí.
Ẹni tí ò mọ bí tẹ́gbẹ́ ẹ ti là ní o.
Ẹ ṣeun. A ó tún máa pàdé lọ́jọ́ iwájú.
Asa eré.
Ire o. Ẹ jẹ́ ká ṣe eré fẹ́nìkan lénìí.
A ṣe kí ni? A sá eré àsápajúdé, a dẹ̀ sá eré kú.
Ẹ jẹ́ ká tọ́jú ẹnìkan lénìí.
Ẹ̀kọ́ lélẹ́yìí o.
Ẹ jẹ́ ká ṣe dáadáa sára ilé, sára òde.
Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́.
Wọ́n ń lọ sí ẹ̀wọ̀n báyìí.
Ó dìgbà kan náà.
Ìgbà tó bá máa fi dàgbà, ìmí ìgan á kú sínú ẹ̀wọ̀n. Èyí tó bá lóun máa jáde nínú wọn gan á ti darúgbó. Ṣé ìtàn fún lọ́dún èyí tó tiẹ̀ fún ní 95 years lábẹ́ sọ ni tó ti wà ní 30 years nísìn? Nígbà tó bá máa jáde, ẹ hard 95 pẹ̀lú 30, Ó ti kọjá 100 years o. Kí láṣọ́ránsì pé ó fẹ́ lọ 100 years láyé? Ó ti lọ bí 125 years. Torí Ọlọ́run, ṣé ó lè lò tán báyìí kó tó jáde? Ẹ̀kejì ń bẹ̀, ìyẹn tiẹ̀ lágbára jù, tó fún ní 115 years, kàwá àrùn pọ̀ mọ́jú orí ẹ̀, 31 years, tẹ bá ṣì pọ̀ mọ́, òun náà máa lọ bí 140 something. Ṣé ó fẹ́ lo owó ọdún bẹ́ẹ̀ láyé ni? Ẹ́ ṣé ó fẹ́ lo bí almost 150 years? Ṣé ó fẹ́ lò tó bẹ́ẹ̀ láyé? Ṣé Ọlọ́run bá dá májẹ̀mú ẹ̀? Ẹ wá wo adàgbàjẹ́rà òfin nu wọn tó tiẹ̀ tún dàgbà jù, tó ń tó pé ẹ̀ ń fẹ́ mi, tó ń 45 years, wọ́n wá fún 25 years, 60 years. Tí ẹ bá tiẹ̀ máa fi dàgbà, ìyẹn ló sì ṣú ọ pé ó lè tètè tó bá tiẹ̀ máa jáde, á ti darúgbó. Ẹ jọ, eré tó sá nígbà tó kéré tó ò lè sá, ṣégbà tó bá wá 60 years ló ṣe fẹ́ sá? Tó bá dẹ̀ ṣe ń jáde bó ṣe wà yẹn, wọ́n ń dá wọn padà sílé ni o. Kí ló ṣe sílẹ̀ sílé? Kí là ṣe pamọ́ tí wọ́n ṣe ń lẹ̀ sílé? Kí là ṣe lẹ̀? Kí là bọ̀ wá bá tí wọ́n ṣe ń lẹ̀ sílé? Irú àwọn ọmọ báyìí dẹ̀ ní wọn kì í ná ní fámìlì lójú o. Irú àwọn ọmọ báyìí wọn kì í tọ́jú òbí. Àwọn òrànyàn tí wọ́n torówó fà, obìnrin náà máa kówó fún wọn, ra mọ́tò fóbìnrin, girlfriend, àwọn olóṣó, àwọn aṣẹ́wó ni wọ́n máa ń gbé. Irú wọn ń fowó mẹbí, irú wọn ò ń fowó mara, irú wọn ń fowó mọ àwọn tó máa tọ́jú wọn.
Ẹ ṣeun tí ẹ̀ ń wò wá. Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí.
Now ó ti ṣẹlẹ̀ báyìí.
Ẹ bá wa nífẹ̀ẹ́ videos wa.
Ọwọ́ pálábá wọn ségi o.
Ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn míì kí wọ́n fi lè kọ́gbọ́n.
Ẹ̀kọ́ lélẹ́yìí o. Ìwọ tó bá wà nílùú òyìnbó, má jọ tí ẹ gbọ̀ngbọ̀n.
Má jẹ́ tí ẹ gbọ́ngbọ́n o.
Ẹ fi notification button yín náà, ẹ bá wa tàn sílẹ̀.
A drop of water makes an ocean.
Lẹ́yìn ìwá eléyìí, a ó máa rí àwọn fídíò míì látọ̀dọ̀ wa eléyìí tí ó máa ṣe gbogbo wa ní àǹfààní.
Tó ti yẹ sí, má jọ tí ẹ gbọ́ngbọ́n o. Díẹ̀ díẹ̀ ni, ìwọ̀nba díẹ̀ díẹ̀ tó bá ń ṣe, máa bẹ Ọlọ́run kọ́ lọ́n fi àlùbáríkà sí fún ẹni.
Tókì Table Media náà ní ní
Bó ṣe ń lọ lu òyìnbó nìyẹn, kò ń ṣe ọ̀là òjọ́.
A ó tún máa pàdé lọ́jọ́ iwájú. Ire o.
Má bá ẹ má bá wọn wá ọ̀là òjọ́.
Ẹ jẹ́ ká ṣe fẹ́nìkan lénìí.
Bàbá ní wàrà lé Banana Island, wàrà lé Lẹ́kí, yóò yé wọn pé tásìkò ẹ bá tó wàrà.
Ẹ jẹ́ ká tọ́jú ẹnìkan lénìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa sára ilé, sára òde.
Ẹ bọ̀dá alágbèjà ti wà ń bẹ̀ náà, èbí ẹ̀yin náà ṣe wà l'Amẹ́ríkà náà wà l'Amẹ́ríkà, àwọn tí ra lé kinní kan, ilé wọn ti di mẹ́jọ, ilé wọn ti di 10.
Kí ó ràn wá lọ́wọ́. Ó dìgbà kan
Jo bẹ́ẹ̀ ni àsìkò tiẹ̀ ló dé. Tí àsìkò tiẹ̀ náà bá tó, wàhálà yìí tó ju bẹ́ẹ̀ lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má jà bá wọn káṣá aláṣà o, ẹ má jà fà ṣara. Ẹni tá a bá dẹ̀ ń bá rìn, ẹ̀jẹ̀ á máa wash, torí àkóbàdà bá máa ń wà nígbà míì. Àwọn tó ń bá rìn tí wọn ò ní mọ̀, ó ṣeé ṣe tó bá dẹ̀ máa kó wọn pọ̀, wọ́n á kó wọn náà pọ̀ o. Ọjọ́ tiẹ̀ lè má pọ̀ tó tiwọn, ṣùgbọ́n àkóbá ló máa dá, ló máa jẹ́ fún ìrìn àjò ẹ. Ẹ jẹ́ aṣọ́ra ṣe o. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn tá a wà nílùú òyìnbó àtàwọn tó wà Nàìjíríà. Ìwọ tó wà nílùú òyìnbó ni pé kí ni ká wà cautious. Ẹ jẹ́ ká ṣọ́ step wa, ká dẹ̀ ṣọ́ ìwà tá a bá máa wù. Tí ẹ̀kọ́ bá pì ẹgbẹ́ yẹn kìnnìkan kìnnìkan jẹ́ bá gbowó kan sínú àkáǹtì, má dá wọn lóhùn o. Wọ́n fẹ́ tiẹ̀ lọ sínú ẹ̀wọ̀n ni o. Ẹ̀yin tẹ̀lé wà ńlé náà, ní tí a bá gbára wọn ò bá ká, ẹ má béèrè lọ́wọ́ wọn, ẹ má tì wọ́n gbọ̀ngbọ̀n. Eléyìí mo ní kí n mú wá fún ìdánilẹ́kọ̀ọ́ fún wa o. Àwọn ọmọ náà, èyí tó tiẹ̀ wá bà mí ní jẹ́ jù pé Yorùbá ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Ẹ́ eléyìí ò dẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀ báyìí nìyẹn o. Ó ti ń ṣẹlẹ̀ báyìí nìyẹn. Ìwọ tó kù náà, ṣọ́ra ṣe, màkànmákàn ní ṣọ́ra ṣe o. Gbogbo eléyìí tí wọn náà ń ṣe, ọwọ́ ò tí ì bá ẹni o. Ò ń ṣe, ò ń ṣe, ò ń mú jẹ. Àwọn tá à ń wí yìí, wọn ọ̀sẹ̀ máa ṣe.
Ẹ ṣeun tí ẹ̀ ń wò wá. Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ bá wa nífẹ̀ẹ́ videos wa, ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn míì kí wọ́n fi lè kọ́gbọ́n. Ẹ fi notification button yín náà, ẹ bá wa tàn sílẹ̀. Lẹ́yìn ìwá eléyìí, a ó máa rí àwọn fídíò míì gbà látọ̀dọ̀ wa, eléyìí tí ó máa ṣe gbogbo wa ní àǹfààní. Tókì Table Media náà ni ẹ̀ ń wò yìí ní àsìkò yìí. Ẹ ṣeun, a ó tún máa pàdé lọ́jọ́ iwájú. Ire o. Ẹ jẹ́ ká ṣeré fẹ́nìkan lénìí, ẹ jẹ́ ká tọ́jú ẹnìkan lénìí, ẹ jẹ́ ká ṣe dáadáa sára ilé, sára òde, kí Ọlọ́run ọba kí ó ràn wá lọ́wọ́. Ó dìgbà kan ná.